Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى، فيا فوز من صلى عليك من الورى، صلاة يوم الكون منك سناها. والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما. ويوم وصول الهاشمي إلى الدنا لا طيب أيام لقوم محمد، وما هو إلا رحمة الله للورى، هدى الله للأكوان خلق محمد.
اللهم صل وسلم على روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
في الأرواح
صلى الله عليه وسلم.
وعلى جسده في الأجساد
صلى الله عليه وسلم.
صل وسلم وبارك على قبره في القبور
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلام، صلاة ترضيك ترضيه وترضى بها عنا يا رب العالمين. آمين. نعم.
صلاة سلاما للنبي محمد
Ẹ̀sìn yòǹbó ànábì.
أبي القاسم المبعوث من أجل رحمته.
Ẹ̀ yòǹbó ànábì.
أبي القاسم المبعوث من أجل رحمته.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A dúpẹ́.
كذا الآل والأصحاب والتابعين يا
Ọlọ́run tí ò ní asíléyà.
إلهي وربي بل رقيبي وعصمتي.
Ẹ̀mí ọmọ mi kó tó kú lé ẹ̀mí tó lálàáfíà ni. Ibi tó ti lọ kéwú ló ti ṣàgbákò. Níbi jọmí jọmí. Ẹlòmíì jọ ẹni tí ó jọ tẹni ò ráyé gbé.
صلاة سلاما للنبي محمد.
Ọmọ kéwú mi kò mọ lè jà láti lè bàbẹ́ ẹ̀. Wọ́n mú lọ ọ̀rẹ́ tí ó tẹ́rbíyà fún olè ló ń kọ́. Mi ṣe mú kéwú lọ létí pé báríkà ní tí mú èpè lọ lé tó dolè. Àṣìléyà.
أبي القاسم المبعوث من أجل رحمتي.
Gbàtẹ́ yòókù àná bí ó sì dùn mí.
أبي القاسم مبعوث من أجل رحمتي.
Ọpẹ́ ni fọ́lọ́run
الحمد لله.
tó fi wá tì síbi tó ṣe é nawọ́ sí.
الله.
Bó ni wọ́n ti dè èèyàn ilé Àlájì àgbà ni.
Ó ṣe ó tó nawọ́ sí i.
كذا الآل والأصحاب.
Àwọn kan lọ tí wọ́n bọ̀ ọ̀nà jẹ́. Gbogbo tó fẹ́ rìn ọ̀nà náà wọ́n dẹni èpè.
والتابعين يا
Gbọ́dọ̀ àdúgbò tí mo wà.
إلهي وربي بل رقيبي وعصمتي.
Agbára rẹ̀. Àgbádámù. Àyè kan ní jí àgbádámù lẹ̀. Ibẹ̀ náà la wà yìí. Ẹ mọ̀ lọ.
يا من عرفت محمدا بكماله
Ẹ mo wá bí mo ti ló ń bìrì.
وجلاله وخصاله وكماله وجلاله
Àárín mo ti ṣe wá sí ń bẹ̀rẹ̀.
وخصاله وجماله.
2013 àbí.
املأ مكانك والزمان مصليا
Àti Yorùbá níbi òsínmi.
وسلما دوما عليه وآله.
Ẹ Yorùbá Ẹ jẹ́ ó lò òkè tó.
ومسلما دوما عليه وآله.
Gbogbo tí èèyàn bá ń ṣe tí ò bá ti kára má sì kí ẹ̀. Aláìní kan ṣe oríire ò ní pé. Ẹ Yorùbá níbi tó ni.
يا من عرفت محمدا بكماله
Mo kí bàbá Aláàjì àgbà lórí ìjòkó.
وجلاله وخصاله وجماله.
Ẹ bá ń kí wọn ní.
وجلاله وخصاله وجماله.
Nígbà mo dé, bàbá ní ẹ máa sọ ká ẹ yá bọ́ọ̀nù ọkọ̀. Tó gbogbo táwa bá ní Aláàjì àgbà ló ní.
Rahimahullahu ta'ala.
املأ مكانك.
Ó lè dàrú lọ́kàn tiẹ̀. Báyé ṣe yí ọmọ lọ ń sọ̀rọ̀.
والزمان مصليا ومصليا.
Bẹ́ẹ̀ bá kó ọkọ̀ mi tí fi àdábì sí kò kódà ní dàdó lọ́gùn.
شيخي ضلالت.
Téèyàn bá rẹ́ni tó kò ní rí lédè sí.
عن صراط المستقيم.
Mo kí ọba Aláàjì àgbà.
ضللت عن
Èmi ò ní sọ̀rọ̀ mi torí ẹ̀ bá mi kí wọn.
صراط المستقيم.
Èhìn bẹ́ẹ̀ ti wí nù.
إذا رمت العلوم بغير شيخ ضللت عن الصراط المستقيم.
Gbogbo ọ̀rọ̀ Aláàjì àgbà olóòní jẹ́ wọ́n parun.
ضللت عن
Ṣé amẹ́tò.
الصراط المستقيم.
Kódà àwọn tí ẹ̀ tí ìbí ti ń bọ̀ wọn ò ní parun.
إذا رمت العلوم بغير شيخ
Bàbá kú sí Ọlọ́run lára wa.
ضللت عن صراط المستقيم.
Ọmọ mi ìbò ṣe ní ìpàlẹ̀ tó wọn ò ní fokùn dé mọ́lẹ̀. Bàbá kan máa ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ yóò sì máa pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá nà.
إذا رمت العلوم
Ní ọmọ mi tó ó ti kọjá wèrè.
بغير شيخ
Bàbá ẹ filẹ̀ ẹ filẹ̀ ẹ filẹ̀ yóò gbọ́ràn. Wọ́n sì ti ń gbọ́ náà nù.
ضللت عن
Bàbá kò ní pé jẹ́ ń dábàá. Gbogbo ohun tí wọ́n bá ti ń sọ bọ́lọ̀ ti ń sọ ni wọ́n ń sọ.
صراط المستقيم.
Torí àwọn míì bá bàbá jù wá lọ, àmọ́ àwọn náà bá wọn nígbà tí wọ́n lè gbá gbàgbẹ́sẹ̀.
الله.
A sì ké lẹ́nu bàbá direct báyìí.
ضللت عن
Bàbá kọ̀ nǹkan sójú bọ́ọ̀dù fún wa báyìí.
صراط المستقيم.
Ẹ̀yin náà bá wọn. Bẹ́ẹ̀ni.
وما ملكتني في الوراء أبدا يد
Fún bàbá Aláàjì àgbàrí.
سوى يد شيخي.
Bí tí bàbá eléré ṣaláìsí lọ́fà.
من في علا قدرا.
Lókè ọ̀rọ̀. Lẹ́bàá lè mọ̀mọ́ tiẹ̀. Bàbá eléré ọ̀rẹ́ Aláàjì àgbà. Gbàtí ẹ wá sọ́fà àjọ náà. Náà.
وما ملكتني في وراء أبدا يد.
Mo kí àwọn bàbá àbá lórí ìjòkó. Bàbá múnàbà mo kí.
سوى يد شيخي.
Mùdírù wa Al-Adabiyyatul Kamaliyya ní Káyàmá. Ní Káyàmá. Mo wá Káyàmá.
Ìlú dáadáa ni.
Mo wá bẹ̀ tí sẹ́ríkì ń gbólóhùn pè mí. Ẹni wò ní mo wá ọ̀nà náà yọkùn
Ó yọ, ó yọ. سوى يد شيخي.
Mo wá.
من على في العلا قدرا.
Ọlọ́pàá mi rí. Táyà mọ́tò mi mẹ́ta ló fọ́ ká tó.
وما ملكتني في وراء أبدا يد.
Bàbá Zulkarnain.
سوى يد شيخي من على في قدرا.
Ẹnjìnìà Kọ́lá Al-Adabi. Mọ́mú Nsàlẹ̀.
سوى يد شيخي من على في العلا قدرا. سوى يد شيخي.
Bàbá Mọ́gàjì Àgbádámù.
من على في العلا قدرا.
Mọ́gàjì Ìtọ̀wé àtàbálẹ̀ Aké Salmanu Aké. Mo kì í náà.
سلامي
Àwọn afọ àwọn ọ̀rẹ́ wa ni.
على أهل العلوم فإنهم.
Mo kí àwọn tá à ń múlẹ̀ Aláàjì àgbà lọ́wọ́. Tá a fà yílẹ̀ láti lọ́ máa kọ́ ọmọ. Tá a sáré pa afẹ́ tètè dèèyàn. Tá a gbé aṣọ kídímọ́wọ̀. Bẹ́ẹ̀ bá sáré kò ní lè pẹ́ lára àfa rẹ̀. Yóò mọ̀ ronú jọ̀wọ́ ní tó déèyàn. Kò sọ pé ibi tó ń wà náà ló ti dèèyàn.
سلامي على أهل العلوم فإنهم.
Ẹ̀yin bàbá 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 mo kí ọmọ ìjàwáyàwó délé ní sọ.
مصابيح علم بل نجوم سمائه.
Mo kí wọ ìyá wa olóòní Jésù fún.
مصابيح علم
Ẹ̀ sí ẹ̀.
بل نجوم سمائه.
Bàbá wa Aláàjì àgbà.
رحمه الله تعالى.
Mo kí bàbá Ẹ́míà.
شيخ.
Okùn méjì.
شيخ.
Okùn ẹ̀ka tó kilẹ̀ dáadáa.
شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Náà.
سلام على أهل العلوم فإنهم.
Bàbá mo kí àwọn àfa ńláńlá tí wọ́n pè wá. Sheikh wa Muhammad Jami àbí Abdul Jami Rabbana innaka jami'un nas li yawmin la rayba fihi. Al-Jami'u min asma'ihi al-husna.
الله.
Muhammad àwọn èèyàn máa pariwo Abdul Jami ni. Lára Jami tọ́lọ́ ló fà Nabi Muhammad.
سلام على أهل العلوم فإنهم.
Ìyá fún àwọn àbí tàbá ń ka Asmaul Husna lọ́sàlẹ̀ fàlẹ̀ Jamiu ni. Sáà fò ni. A lè fò.
مصابيح علم.
Àwọn èèyàn fẹ́ pè yàn bẹ́ẹ̀, wọ́n sì wá fẹ́ parẹ́.
بل
Àwọn ò lè parẹ́.
نجوم سمائه.
Ìgbà tí ẹ̀yìn wà nábì mọ́ lọ.
مصابيح علم بل نجوم سمائه.
Sheikh Abdulrahman Gauf ata'arifu man lahu.
أتعرف من له اسم كاسمي؟
Ana Rahmanu.
أنا الرحمن فاطلبني تجدني. أنا الرحمن فاطلبني تجدني.
Abdulrahman Alhaji àgbà.
أتعرف من له اسم كاسمي؟
Àwọn tá a kéré Alhaji àgbà ẹ̀ sì ń wọlé lọ.
أنا الرحمن فاطلبني تجدني، أنا الرحمن فاطلبني تجدني.
Mo kí bàbá fọlọ́ sọ. Al-Adabi.
وما لي فخر بالعظم الرميم وإنما
Ẹ jọ̀ọ́ yọ rìpítà kún bẹ́ẹ̀.
ما لي فخر بالعظم الرميم وإنما
Kò sí fàárí bí kéèyàn máa fi àwọn tó wà
بنفسه.
Gbogbo ọmọ tí bá ń fọwọ́ bàbá rẹ̀ fún ìyàwó rẹ̀ lóúnjẹ kò tí ì tọkọ ìyàwó. Tí a bá wá ní afẹ́ jẹun láàárọ̀ lọ bá dàdí nulẹ̀ kí wọ́n fẹ́ ìyàwó fún un kò tí ì dodidi ọmọ. Tí bàbá rẹ̀ bá kú lójijì ńkọ́ yóò lọ máa gbowó létí sàárè.
وما يجد افتخارك بالأوالي.
Mo kí àwa tá a bómi ńlé tá a tún pọn kún. Bí ẹ bá bá omi tí ò pọn kún ẹ tó pọn mi kalẹ̀ ó ṣèpèlè.
Allah.
Kí o sì mú tán ọ̀pọ̀n mi kalẹ̀ ọmọ bú ni ọ́ ọlọ́run láàánú rẹ̀. Ọwọ́ fọ́ọ̀mù ọmọ mi tó dàkẹ́ mọ̀nà kí ni káà tó bò máa wá sí. Òun lọ́mọ ìyẹn náà fi gbọ́dọ̀ sinmi tó bá ti sinmi iná bàbá rẹ̀ jò lẹ́yìn.
وما يجد افتخارك بالأوالي.
Mo kí ṣé kí wọ́n fọlọ́ ń sọ.
إذا لم تكتسب فخرا جديدا، إذا لم تكتسب فخرا جديدا.
Kí wọ́n dáadáa tó. Lọ́wọ́ takílẹ̀ bàbá alájí àgbà tẹ̀yìn wá múlò báyìí.
رحمه الله.
La yanbaghi li hamil al-Qur'an an yakuna lahu hajatun ila ahadin. Tọ́ba ilé ké Kùránì tọ́lọ̀ bá sí ọ láàfà kò tọ́kọ́ mọ́ tójú bọ̀lé ká mọ́. Kí ló dé tó ń tójú bọ̀lé ntọ́ gbé lọ́wọ́ òtó nù. Àwọn àfáà mi fi tẹ sórí ibùdó àwọn ní wọn bá lẹ pósítà káàkiri àdúgbò. Wọn kà kó fún wa ní ẹni kọ́ ọmọ kiri yóò lẹ lọ kì í ṣe pósítà mòlídìí o kẹtù gbọ́ o ìyẹn lè lẹ o wọ́n lè lẹ tàlájì àgbà o bẹ́ẹ̀ kó fún wa náà tún lẹ o. Àfáà tí ń kojú wọlé tó wá dijọ́ Jímọ̀ wọn ní ojú bàbá ẹ̀. Ṣé wọ́n ti kírun tán nù? Wọ́n ti rábà náà tó gbọ́dọ̀ wí.
عجبت لأهل العلم كيف تشاغلوا.
Ẹ̀rọ bá yóò bá nàbí òní sọ̀fọ̀.
العلم واستغشوا ثياب الممالك.
Dákun báńkì dáadáa.
عجبت
Ọmọ tó sì dúró yìí, orí wọn sì sọ kutu wọ̀ lọ́wọ́ ní.
لأهل العلم كيف تشاغلوا.
Bàbá àwọn àfáà ló yà mí lẹ́nu fún àti ẹ̀ náà nímọ̀.
كيف تشاغلوا عن العلم.
Wọn ò wá rí màá wọn lò mọ́. Àfáà là bá ń di tébù tẹ́nísì. Wọn là ń bá lé bọ́ọ̀lù. Kíní kan bẹ́ẹ̀tì. Òní òdò ti ya alága. Òní òní òdò ti yẹ ní fúra. Ibi táwọn ọlọ́kọ̀ bá páàkì yìí tẹ́ ń sọ̀rọ̀ tẹ́tẹ́ fújù. Àgbọ̀ ọ̀rọ̀ rádaràda òun lẹ́ẹ̀bà ń bẹ tí wọ́n fi jẹ́rìí. Àfáà òṣojú yín àbí òṣojú yín? Wọn ò sọ́gbà màmá.
عن العلم واستغشوا ثياب الممالك.
Àwa lọ daṣọ ẹrú bora. Àfáà náà wá rán ní kùnú. Àfáà ní bá mú nọ́mbà àlè ládùúgbò. Tó bá di ẹni ìsínlé ẹ̀fíìsì pálọ̀ yín à ń bọ̀. Ó ti bá wọn lórí ibú dá nǹkan pọ̀, wọn wá bẹ̀nu súnámọ́ ládùúgbò. Ǹjẹ́ kí ló dáa? Wọn náà bẹ̀ náà kọ́ ọmọ wa ó jọ àwa rẹ̀ lájọ́ ń ṣe nǹkan tí ò dáa.
يطوفون حول الظالمين كأنما
Sí àfa lọ́wọ́ àwọn ọmọ tàwa fúlẹ̀ àwọn alábòsí káàkiri. Kò lásìkò tí fi kọ́ ọmọ ní kéwú, kò lásìkò náà pé kò fẹ́ ṣẹ́kù láyé, kò ráàyè fún ìmọ̀.
يطوفون
Èyí sì ni mọ́ ráàyè fún sẹ́ tó kọ́.
حول الظالمين كأنما.
Kò wá ráàyè fún kéwú bàbá bẹ́ẹ̀ sì ráàyè fún kéwú yìí, kò ráàyè, kò ráàyè.
يطوفون حول البيت وقت المناسك.
Báyìí ṣe ń tàwa fún kàábà bẹ́ẹ̀ náà ni mo ń tàwa fún lé àwọn alábòsí ká. Fọ́tò àásì mo ti fi sápò ọ̀tọ̀ mi tó ti lọ kéyà sí fún ọ lásùbà. Ó wá tó gbé wọnú ọjà, yóò lọ sí pàmò, yóò kéwù lọ ìsáwáka, wọ́n máa dá nǹkan jọ fún un, máa dá nǹkan jọ fún un. Gbogbo tíra ti wá gbó, ó ti kéke, gbogbo ẹ parẹ́. Agọ́sábẹ́ àdáka ń ṣàdúrà lọ́wọ́ nù, àdúrà tó ṣe ń yàrá ẹ̀ tí wọ́n máa rọ̀ nǹkan bùn pé a fún ọ, wọ́n ń ta káàkiri títì.
لقاء الناس
Ẹ ìtàn kí ni ọmọ kí lọ.
ليس يفيد شيئا.
Ìyẹn kọ́.
عجبت لأهل العلم كيف تشاغلوا.
Ẹ dákun, ẹ tẹ wá ń bí, ẹ wò ó, ẹ wọ láàmì mà tẹ ẹ bá síríọ̀sì ní àwọn òní wà á ní wá o. Gbogbo ògùn náà tó bá sí ẹ lọlé eérú yóò dé eérú kẹ́yìn ni. Ògùn náà ó wà lọlé eérú yóò dé eérú kẹ́yìn ni. Bẹ́ẹ̀ bá ti ba ẹdẹ gbogbo ọlọ́run tí ní kó máa ṣáà kó máa lọ ní ẹ̀wòrè mọ́, wọ́n bá yé rẹ jẹ́, wọ́n kọ́ ní tí ó mọ̀ kò tí ní dèèyàn má láyé ẹ̀.
عن العلم واستغشوا ثياب الممالك.
Ẹ mójútó mọ̀ fá ẹ fi wá lápá lọ́kàn alájí àgbà. Ẹ tó bá ti lè lápá lọ́kàn ọmọ alájí àgbà, ó ti lápá lọ́kàn bàbá. Báwa ṣe bá a nù.
ولا فخر للإنسان إلا بسعيه.
Ilá Kò sí fàárí kan fáwọn èèyàn táyọ̀ tí mo ṣe yọrí nì. Bàbá èèyàn lè ṣe nǹkan yọrí. Tá a bá sọ yẹn òkè tí bàbá rẹ nu tiẹ̀ ń kọ́. Ẹni tí ò bá rí tiẹ̀ náwó sí kì í sọ ọmọ ọkọ yẹn yẹn.
ولا فضل إلا بالتقى والتعلم.
Èèyàn lè rí ọlá tó bá lọ bẹ̀rù Ọlọ́run kọ́ yẹn ní mímọ̀. Ìrántọ́ ọba ti kọ́ yẹn mímọ̀, wọ́n ti dọ́mọ rẹ. Ẹni tó kọ́ ń kí bàbá rẹ̀ gbọ́dọ̀ rí ọfín, ìyá rẹ̀ gbọ́dọ̀ rí ọfín, òun kò gbọ́dọ̀ rí ọfín, ọmọ tó bí ò gbọ́dọ̀ rí ọfín. Látara tèmi sí ìrànwọ́ ọ̀dọ́mọ alájí àgbà. Kódà gbogbo ọ̀fà dọ́mọ alájí àgbà. Torí màmú ti ń champion ọ̀fà rọ́bà ọmọ alájí àgbà ni.
ولا فخر للإنسان
Ọba lọ kí lọ́run kò ká.
إلا بسعيه ولا فضل إلا بالتقى والتعلم.
Ọlọ́sìn máa ń tá a yà kó tó ní agbọ́dọ̀ alájí àgbà kọjá. Kọ́nà mọ́ bá dàrú máa lọ́wọ́ pé ọmọ yẹn ọ̀ sóríire lọ bí tí wọ́n ti ní ba tiẹ̀ jẹ́.
Allah.
Àfẹ́kọ́ ní tán òfò tó òfin ní lè rìn nínú ìlú.
لا فخر للإنسان
Ẹ̀yin máa nábì lọ lẹ́nu ọ̀rọ̀.
إلا بسعيه.
Ẹ̀yin ní ń bá sọ̀rọ̀. Gbogbo àwọn ń pè mí lé alájí àgbà, àwọn ń pè mí. Mo ti ní ìníjà yìí lónìí rárá. Gbà tó di bíi tú.
إلا بالتقى والتعلم.
Alẹ̀ ilé wa da ẹ̀yin náà.
Allah.
Kágbó nígbà tẹ́ ń sìn, ẹ̀ ń sìn torí kárí mi ni, ọ̀ kò lè rí bó ti rí. Ẹ fìnáwó sí ọjọ́ ọjọ́ lásán. Ó tún wá jẹ́rọ̀ lẹ́tẹ́ kálukú wá jẹ àtìmọ́ká, èèyàn tún wá pọ̀ báyìí. Àà, èèyàn ní ibi tẹ́ ẹ ti wá gẹ́ mọ́jì wọn kọ́ ẹ kẹ́ kú ọmọ ẹ o, ara yẹn máa ba tìyẹn jẹ́ ni. Ǹjẹ́ ọ̀lọ́ tó gba freedom ẹlòmíì fúrì sínú òsì. Ikú ọmọ ẹ máa lọ, máa lọ nú ìyà. Ọkú oníbòjì ni máa lọ nú òrùn, ebi ní pọ̀ kú.
ولا فخر للإنسان
Èyí tí ń jáná sí lọ ẹ̀ kò kúkú fúrì lábẹ́ mi dùn ní, ó sì ti ní freedom. Ilé tó kọ́ ẹ bí mínísítà bá kọ́ wọn kàn sára sí. Ó sì wá ìjọba yẹ mọ́kà wòrán wọn lọ́rọ́ mọ́kà tán.
ولا فضل إلا بالتقى
Àbí ti ń kọ́fà mi. Ó parí ní bàbá rẹ tó parí tiẹ̀ náà, ó wá fi ọkọ̀ léńjọ́ kejì. Wọ́n ti ń tẹ̀lé aká náà. Ṣèbí tí ò yé wọ̀nù kẹ́yìn ó jẹ́ ìlú erin ó yá jorí eku lọ. Mélòó lè ku tó tún lòun lórí?
لا فخر للإنسان.
Kọ́ máa ṣẹrú bì kankan máa kọ́lé mọ́lé ó yá ju ọ̀gá lọ tọ̀rọ̀ owó ọbẹ̀ fílẹ̀.
إلا بسعيه ولا فضل إلا بالتقى والتعلم.
Mo kì í. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò ní mọ́tò nù gbogbo báyìí.
ولا فخر للإنسان إلا بسعيه.
Mò ń sọ yìí fún yín nù, ara yé máa ń fáyàn létí láti bà tèèyàn jẹ́. Èmi lọ wá lẹ́yìn wọn mọ́ bo ní ti mọ̀ yín. Ìwọ́n tó bá ti kú òbí tí wọ́n ti mọ̀ ọ́ yóò máa parẹ́ bọ̀ látẹ̀yìn ni.
الله. ولا فضل إلا
Tó bá di ọjọ́ sátọ̀dẹ̀ nísìn, Ìkàrẹ́ ní lọ tó fẹ́ lọ réèkì wọn. Tẹ́ ẹ̀ bá ti rí ẹlẹ́yìn mi gbé jáná sí kò sí àjà, mo ti tú wọn lẹ́ẹ̀kan mọ́ kán náà máa yọ kán mọ́ lọ ọ̀sẹ̀ tí Kútọ́nù dé ni ọdẹ ló gbé kíní gàgàgàrà wá fún mi báyìí. Bẹ́ẹ̀ ni kò sì di lọ́wọ́ ń jáná sí lọ ń sáyé tiẹ̀ lọ.
ولا فضل إلا
Èmi ni wọ́n tí o ti dà fún tí ń kọ́ sí àfa rẹ̀. Ọ̀ ń lòrò àfa rẹ̀, àbá àfa rẹ̀ ń lòrò àwọ̀ rẹ̀. Àìmọye tó lòun jù lábàǹbọ̀n lọ, wọn ò rà àfa gidi tí ó máa lónìí. Ní mẹ́nàká yìí.
لا فضل إلا
Gbogbo ọmọ kí ó tún wà lẹ́yìn àfa tó bá lò àbọ̀ ọmọ orin kọ́ mọ́jọ bá tiẹ̀ jẹ́ ìràwọ̀ àfa rẹ̀ lọ ń lò. Tí ò bá nàró rẹ̀, ọ̀ mọ kí wọ́n tún wá rà sínú ayé bá. Àìmọye tó mọ kí ó jìnnà tó rà àfa tí ó gbé jáde. Àfa ni máa fìràwọ̀ ọmọ kí wọ́n máa wí nǹkan, máa wí nǹkan lẹ́fi popular. Tó bá lọ́ máa wí nǹkan máa ń kọ́. Ó tẹ pírọ́sì, ó pírẹ́sì bọ́tìn rẹ̀.
ولا فضل إلا بالتقى والتعلم.
Ẹni kọ́ ọmọ lérí mi lágbá ló kù. Sliudi ń lò ràwọ̀ rẹ̀.
أكرمكم الله.
Àbọ̀ ń lo tèmi.
ولا فخر للإنسان إلا بسعيه.
Wọ́n ní ajánẹ́sì mọ́mọ́ fà ní bọ̀, kò sí ìmọ̀mọ́ ajánẹ́sì ní bọ̀.
ولا فضل إلا
Wọ́n ṣe sinẹ́dù okọ̀ rẹ̀ sáré okọ̀ mi rẹ̀.
بالتقى والتعلم.
Ẹni bá yóò bá ẹnẹ́bí òní sọ̀tọ̀.
ولا فضل إلا
Bọ́ọ̀sì délùú kí wọ́n kọ́ béèrè mi lọ́rẹ̀, àfa rẹ̀ ń kọ́. Ń gbọ́dọ̀ Àbújá wọn ò béèrè mi.
بالتقى.
Bẹ́ẹ̀ ni ọ̀nà táwa fún inú ní tìlẹ̀ Alájí àgbà tí kò ẹ má jẹ́ wọn kó báyìí. Yìí ó pè mí wọ́ọ́rọ́ bá ń sì dáhùn wọ́ọ́rọ́ bá àyọ̀ mọ̀ tí ó fara bà.
ولا فضل إلا بالتقى والتعلم.
Mo tún ń sẹ́yìn lákìnnù. Ibi tí ẹ ti hàn náà ni ẹ dúró sí. Ṣèbára yín làwọn láwà níjó ní. Torí ọmọ Alájí àgbà ló sì kọ́ láwà ní. Bẹ́ẹ̀ bá wé nǹkan wọn kí lẹ̀ ṣe. Pé àwa la ní nǹkan wa á sì wé. Láwọn tí wọ́n ń ṣe gẹ́rẹ́ mi ti èèyàn tó ní wọ́n pọ̀ ó fapò ó pé. Àáfàá kò gbọ́dọ̀ máa ṣeré ìbàjẹ́ pẹ̀lú àti wọ́n ń ṣe é. Ẹ gbọ́dọ̀ bá àáfàá di eré ìbàjẹ́ tọ́jú wá fẹ́ lo kéwù kò ní wúlò ládùúgbò. Láhàù náà.
هل العلم في الإسلام إلا فريضة.
Ẹ̀yin ní ń bá wí o. Àáfàá kan tí ìbálẹ̀ tí ń bá rìn kí n máa dáyè mi ṣe dà ju kí n máa bá wèrè yẹn rìn lọ. Ìjọ àáfàá yìí náà dùn tó. Ìjọ àáfàá yìí dùn tó. Wọ́n máa rán àáfàá lọ́tí o. Wọ́n ní ó kó sábẹ́ agbádá ni. Ẹ má jẹ́ ní kankan rí ṣe. Ẹ fẹ́ bá lọ́wọ́ kò ní lè yọwọ́. Ó ti bóun lórí ibú rìn. Òun náà ti mọ nǹkan mu, ń da nǹkan áyà. Yóò máa ṣe ìrọ́gbà atẹ́gùn. Wọn ní àwọn ò ṣe bá sọ̀rọ̀ báyìí. Àsìkò tẹ́ ń sọ̀rọ̀ wọn ò sí pẹ̀lú ọpọlọ wọn.
ولا تصحب أخ الجهل وإياك وإياه.
Torí àti wọ́n ń wá ìmọ̀ ibi ni ẹ máa wò very handsome.
لا تصحب أخ الجهل وإياك وإياه.
Mo farọgbọ̀n yìí. Wọ́n bí mi wọ́n là darúgbọ̀n sí mo lẹ́ni tá a fún náà ni.
فكم من جاهل أردا.
Ẹni tá a sì fún ní àmọ́ náà wọ́n bá mójútó.
حليما
Àti ògòrò wí.
أخاه.
Ẹ bẹ́ẹ̀ rí nǹkan. Ẹgbẹ́ òkè káyé orí.
Tọmọlẹ̀ yìí yọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ń yọ wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀.
لا تركني إلى لهو ولعب.
Àkàn bẹ́ẹ̀ náà wà fà yatlubuna al-ilma linayl al-bulgha. Ẹ ṣáàjì á lọ kí ó ká máa fi fọ́ ara ayé lẹ́nu. Wọ́n sì ń fọ́ ara ayé lẹ́nu. Àmọ́ ẹ lọ wò wọ́n o, ákíbà wọn ò lè rẹ́rìn.
الله.
Àkàn wá ìmọ̀ ká lè máa rí nǹkan bù kárí bù jẹ. Ibi tí àwọn tí máa ń lo ìmọ̀ àbẹ́ bá dòde lókun wa kí wákà rọ mọ́lẹ̀. Àpò agbádá wọn máa ṣe déédéé ẹnu aṣọ ni wọn a máa rọ owó sí i. Bẹ́ẹ̀ bá gbowó ọ̀ràn yóò yàgbẹ́ mùsíbà.
لا تصحب.
Àwọn èèyàn ò lè bú agbádá lẹ̀kọ́ yàn ní kéwú. Orí wọn ni kéwú ti pin. Tọmọ wọn bá ń lọ ń gbòòrò kò lè pé ọmọ kéwú bàbá mi ni.
أخا الجاهل.
Fáàrí tó tó fáàrí ni kọ́ máa fọ́ òní ẹ̀yin ọmọ kéwú dáàdì mi jáde wá. Bàbá ńlá fáàrí ni. Bàbá ńlá yìí ni pé ọmọ kéwú bàbá mi ní ń lọ. Kó wá bọ́lẹ̀ nọkọ̀ kó wá kúnlẹ̀ fọ pẹ̀lú ọjọ́ orí kékeré. Náà àgbọ̀dọ̀ ọmọkùnrin ọmọ àfáà wa nù. Ó tó ní iyì. Gbogbo ẹ̀dá tí o bá spread ìmọ̀ tó wà lára rẹ̀, ọlá rẹ̀ ò ní kọjá ibi tí ẹ ti bí.
الله. ولا تركن أخا الجهل.
Ẹ jọ̀ọ́ sí mo lè kà yókù.
وإياك وإياه.
Ẹ̀rù tí ọba alájẹ́ àgbà fún ìmọ̀kádé. Ibẹ̀ ni ti ń sáré wá lọ́rin lónìí. Ọkùnrin àníkéwú náà.
فكم من جاهل أخاه.
Ọ̀nà mi wá mẹ́ta mẹ́ta.
فكم من جاهل أردا حليما حين أخاه.
Mo lọ wí.
يقاس المرء بالمرء.
Bàbá ń kọ́.
إذا ما هو ما شاء.
Bàbá yìí máa mú àgbà nù.
يقاس المرء بالمرء.
Ẹ̀jẹ̀ bàbá náà. Direct blood kì í sọ ọmọ ọmọ ẹ̀jẹ̀ tí wọ́n tí ì bomi là.
إذا ما هو ما شاء.
Bàbá ń kọ́.
لا تصحب.
Muslihu di.
حياكم الله.
Gínígà gínígà bí mo jẹ tí gbé látòkè.
جاء البشير مبشرا بقدومه.
Bashiran. Ẹ̀gbọ́n wọn ni ẹ tún wá fún yín lága.
فملئت من قول البشير سرورا.
Tàláhì.
تالله لو قنع البشير بمهجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Lọ́wọ́ haptuha. Ntí màá fi ń pàdé bàbá nù. Bàbá ni ń bá ṣe ń bọ́ ọmọ sí ọlọ́tẹ̀ ní ọ̀ ní kú dáadáa. Ìwọ tó o bá gbà fún yàn gbà fọ́mọ ẹ̀ jẹ́ Albashiru.
جاء البشير مبشرا بقدومه.
Ẹ bá ń kí bàbá o.
فملئت من قول البشير سرورا.
Èmi ò gbọ́n bàbá kí n rojú rí. Mo lè tóbi ẹ̀yà ní bó lọ wí.
من قول البشير سرورا.
Mo lè tó sùúrù rà bí yẹ bí káwọn Albashir.
حياكم الله. فملئت من قول البشير سرورا.
Mo kún kẹ́kẹ́ mo lè tù lè Hamza mo lè mo kún kẹ́kẹ́ mo kún kẹ́kẹ́ fún dùnú bí káwọn Albashir. Pẹ̀lú gbólóhùn Imam Bashir tí ń gbọ́ mo lè tó sùúrù rà.
فملئت من قول البشير سرورا.
Wí dáadáa.
فملئت من
Ẹ̀yin alájẹ́ ẹ̀gbẹ̀rún.
قول البشير سرورا.
Tàláhì.
الله لو البشير
Lawahabtuha.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Ibẹ̀ yẹn kí n lọ lónìí. Àwọn ń wá ìmọ̀ àkàn lé kéwú ká, àwọn wo àníyàn tí wọ́n fi ń lé ká kí wọ́n lè máa bu nǹkan jẹ bí ewúrẹ́ ni. Ìdákọ̀ ẹ̀ kọjú sí mi ń bí kí wọ́n lè máa fi bu nǹkan jẹ bí ewúrẹ́, kì í ṣe kí wọ́n lè fi sọ aláìmọ̀kàndé èèyàn. Yóò ní àwọn èèyàn la láti kọ́ èèyàn kéwú, kò ní lè dá sàlátù lẹ́bìnrin pé yóò fi ìmọ̀ rẹ̀ mọ̀ èèyàn, yóò wá lo ìmọ̀ tẹ́ lórí ìrégbè. Mo wà ní kílásímẹ́ẹ̀tì wa ní àṣeyọrí rẹ̀ wá dà.
تالله لو قنع البشير بموجتي.
Àkàn wá yatlubuna al-ilma li raf'i dhikrihim. Kọ́sálì bá máa ṣáì kan ọ̀pẹ́rẹ́sì àwọn èèyàn. Wò lọ́tọ́ tẹ̀ tí lè kí ó lè tí ń kọ̀ dẹ́mu àwọn àfa àgbàlagbà ládùúgbò wọn ò lè dàgbà. Ọmọ tí ò bá da àgbà kò ní gba pọ̀pá lọ́wọ́ arúgbó. Ọmọ tó bá fẹ́ da àgbà kò ní gba pọ̀pá lọ́wọ́ arúgbó, tó bá gbà kò ní dàgbà, tó bá sì dàgbà wọn gbà lọ́wọ́ tiẹ̀ náà. Àwọn lẹ́gbọ̀ọ́ láti bá salamu alaykum, gbogbo tó bàbá yẹn sọ lálẹ́ àná wọn àgbà kankan bẹ́ẹ̀ o, wọn pe dọ́ọ̀d, wọn pe dáadáa, ntẹ́ fi sọ súnà bàbá rẹ ni wọn pe dáadáa.
ولا تصحب.
Tí yóò bá lo ìmọ̀ lọ́nà láàrin ẹ tí ò gbọ́ yé, àwọn tí a ti ń bá tiẹ̀ lọ tí wọn bá láì tí wọn lè fi wọ́n lẹ̀.
أخا الجهل.
Ẹ̀yin ọ̀dọ́ àfa àti ẹ̀wà ń bí ẹ lọ ṣe wọ̀ kéwù lẹ́ẹ̀mọ́ ẹ̀ tí ì rí lónú ayé. Ẹ máa kọ̀ndẹ́mù àwọn arúgbó, wọn ò dúró dáadáa, wọn ò harùn, wọn ò kọ́ ẹ pẹ̀lú harùn níbi tí ẹ fi kọ́ ọmọ nù. Bí kọ́ lọ́kọ́ bàbá rẹ lóge ni wọ́n lọ ra bàtà gíga fún ọ sì kú rẹ kíákíá. Sọ̀rí pajápajá tí wọ́n fi kọ́ kékeré jí ó máa wọ̀ yín lọ, ìwọ bẹ̀rẹ̀ láyè tiẹ̀ kò kú ní ọ̀sẹ̀ tiẹ̀ túláàsì. Olóra bá lísù fún bàbá rẹ kó tó bọ̀ lẹ́sẹ̀ ló ti yín.
لا تصحب.
N tí mò ń sọ yìí bàbá ó ti ń pọ̀ ọ̀dọ́ àfààní sínú. Wọ́n ọ̀pẹ́rẹ́sì àti abáláyé. Wọ́n kọ̀ndẹ́mù wọn. Kéèyàn bẹ̀rẹ̀ wá sí 3:30 lóru, ó fẹ́ sépè lẹ́nìkan, ó fẹ́ ba kéwú jẹ́nu, yóò máa kọ̀ndẹ́mù wọn. Èmi lè ké. Kálukú jíjára àfa kan wò ní fi ń sáyé, àwọn tó kọ́ kí ni ẹ mọ̀, wọ́n ju alọ́wọ́ ẹsẹ̀gbẹ́ wa. Sheikh Abdulrahman Thomas bá kọ tíra sáyé tẹ́wọ́ gbà ni. Tíra wo lọ́kọ̀ tí ó bá rìsálà? Èwo lọ́kọ̀ tí ó bá èsì àdáàrí nkankan? Àsìmáwí kí ló fẹ́ kọ tí ó bá? Wọ́n sọ ma pẹlẹbẹ ní gbogbo àfáàfin dàáfà. Ọba àkọtiẹ bíi kánópì ìta ní òkè. Torí dọ́tà wọn ń kọtiẹ pẹ̀lú ẹkún ni wọ́n fi kọ́ ọwọ́ di ìtẹ́wọ́gbà. Àbí wọn sì lọ́ǹtì ẹ̀ gbogbo ayé sì ké. Kó lè dúró sílẹ̀ àwàlíyà. Ana mùsùlùmí sọ̀gìr. Gbogbo ayé wa ń ké. Tí èyí táwọn ń kọ dìkùdìkù ní sí, ó rà mọ́nu kọ́bọ̀dù ni. Kò sí tẹ́wọ́ gbà ń bẹ̀ tó rà níyẹn tá a fi ń kọ́ kì í sàníyàn káyọ̀ lè gbà.
لا تصحب أخا الجهل وإياك وإياه.
Ẹni bá Yorùbá níbi òní ṣòfò.
فكم من أرداء حليما حين آخاه يقاس المرء بالمرء إذا ما هو ما شاه.
Àkàn kí ó bá wọn. Sẹ́yìn bàbá wa ẹ dákun, ṣé sójọ ń tẹ́ ní máa sọ? Ntẹ́ tó ntẹ́ fẹ́ náà nù. Tó bàbá ní ẹ bí ìgbà tí mo rí inú àwọn èèyàn ọ̀dọ́ kan wá dé, wọ́n tiẹ̀ wá yàn ọkọ CMC wájú àgbàlagbà, wọ́n sì gbódìdí owó òde sápò, ọwọ́ apá wọn lẹ́kún, ọ̀ lè sàlùbáríkà mọ́. Wọ́n pa owó kalẹ̀ fún àgbàlagbà wọn ọmọ yóò sóríire ibẹ̀ là láti ó ti ké fún wọn. Bàbá mi tí mo gbà àyè fún tí mo pé mi ní jẹ tẹ̀lé wọn nígbà tí mo ti máa dìde tí gbogbo nǹkan tá a sá ń ṣe gbẹ lọ.
Àwọn ará àdúgbò wa ni àṣìbáyìn lẹbi mú yìí, wọ́n ní bẹ́ẹ̀ ní ẹlẹ́mú wa kó mọ̀ tẹ̀lé nká. Gbogbo ilé wa wá pè mí sí mítìn, ọmọ bá a lòde, èmi sì fẹ́ lòde kékeré mo ti kọ́ kékeré. Mo ní ká pè ní tẹ́ ẹ fẹ́ nù kò rọ̀ mí lọ́rùn, àmọ́ lóòjì ó rọ̀ mí lọ́rùn. Mo wá máa bá a lòde alálàáfà ọlọ́mọlá kọ́lọ́ sí ọlọ́mọ náà mi kankan sọ tẹ̀lé ẹ̀ka. Tó bá kan wá sí wa pawó wọn àkóso wájú wọn. Ọ mú bẹ́ẹ̀ ni wọn ní ẹ ṣàdúrà fún mi. Wàláì Ọlọ́run ni mo pè tí wọ́n fi lọ bọ́ọ̀lù nǹkan wájú wọn rí. Àṣẹ́mi ní padà ẹ̀ ló ọ̀ ní balẹ̀ dáadáa.
فكم من جاهل حليما حين آخاه.
Àwọn wọn pè la ilaha illallah, la ilaha illallah, ẹ wọ́n ọmọdé la ilaha ní ẹsẹ̀ ń pẹ́rì nìkan máa jábọ́ lára rẹ̀. Ṣèbí ẹ tọ́ kí wọ́n lè jèrè ẹni sùúrù tó nígbà ní kálukú ọ̀lọ́tọ́ yóò kù wọ gẹ́gẹ́. Kẹ́yìn máa jẹ́ pọ́ìntì mo fẹ́fẹ́ yàn ọ̀dọ́ àfa tẹ́ ń sọ pé àwọn bàbá yẹn mo ká wọn kò ní ọ̀ká ọ̀nà kò wọ́n tètè parí ìrìn àjò.
كم من جاهل أردا حليما حين آخاه.
Bàbá wa àgbà àfa wa àfa lè kéwú.
يقاس المرء بالمرء
Ẹ pẹ́ fún wa.
إذا ما هو ما شاه.
Ẹ jọ̀ọ́ nítorí àsìkò ṣé mo lè wí kẹta àbí kí n sọ níjọ́ mi?
كم من جاهل أردا.
Bisimilahi a'udhu billahi minash Shaitan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó ti yọjọ́.
يا أيها الذين آمنوا.
Kí ló tó wá sí tó bá fà wá ní wọ́n ṣe.
قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة.
Àwọn kan wọ́n bẹ́ẹ̀ náà wọ́n àfọ́ bàbá yatlubuna al-ilma li'ila kalimatillah kalimatil haqq.
الله أكبر.
Àwọn kan wọ́n bẹ ìmọ̀ tí wọ́n afẹ́ fi promote sí ọlọ́ọ̀ni bí àwọn Aláàjì àgbà bí ẹ̀yin bàbá yìí tẹ kọ́yàn ní kí wàhálà níwájú ta ní sáwórè kí ó tọ́ ọmọ sí parun tí wọ́n fi ń sẹ̀sìn. Bẹ́ẹ̀ yóò bá tí ò bá di ọmọ kan tó pè ní bàbá, ipò ọmọ ní òkú sí. Wọn ò fẹ́ sọ ọmọ mọ́ lónìí, kò sí kí agbolé máa fi tébù tẹnísì. Aṣọ tẹ́ ẹ bọ́ kọ́ wọn ò fẹ́ gbé wọ̀, ọmọ sí wọn fẹ́ gbé wọ̀ mọ́. Wọ́n ń wọ owó yìí kí wọ́n lè bá kú sáájú ẹni ó bí yẹn. Jẹ́jẹ̀jẹ́ kanrin pápápápá fe.
يا أيها الذين آمنوا.
Èmi ló jẹ́ mi yín ogun bàbá, kí ló jẹ́ ká mi yín ogun? Ìwà mọ́yà yín ó pọ̀ jù ní. Bẹ́ẹ̀ bá ti rẹ́kọ̀ọ́ àti kàngú níwájú ta láàárọ̀, ẹ̀kọ́ bàbà tẹ́ mú tẹ́ làágùn àti kàngú. Ẹ̀ ń bá yé lọ́nu bó sì dọ̀sán tẹ́ bá rí ẹ jẹ́ ọmọ àṣẹ fẹ́ máa lé ẹja lọ́nu odò, point and kill. Èyí ni ẹ pa, èyí ní irun mú ẹ̀. Àáfàá náà lọ bí tẹ́ ti ń ra nǹkan sínú lálọ́ bàkítẹ́ ń kó lọ́wọ́ méjèèjì, ó di ayé ọmọ rẹ̀ má yé. Bẹ́ẹ̀ ṣe wà yìí, kẹsẹ̀ tó máa dùn yẹn níjọ́ ọ̀ lé ní 70, ọ̀ lé ní 60, kó tó lè máa mà lápẹ́ nǹkan sí ọ. Ọmọ ìsìn ní ìsìn láti 30 yóò ti ṣàgbákò, yóò ti máa jí ó pa. Ẹ lọ tọ́jú ẹ, lọ tọ́jú ẹ, lọ tọ́jú ẹ.
قوا أنفسكم
Obìnrin fẹ́ lé mi níbí. Náà.
وأهليكم نارا وقودها الناس والحجارة.
Kò ní gbà. Ẹni bá yóò bá ànábì òní ṣòfò. Láti bí dọ́fà ẹ̀sìn lè rìn nígbà náà. Bóyá rìn lójúde ọba nísìnyí yóò lóògùn. Kí ni ń pọ́ ọmọ sí ẹ gbọ́ lónìí? Kí ni òjá nísìnyí ẹ gbọ́ lónìí? Àwàmọ́yà ti pọ̀ jù. Ẹlòmíín bẹ́ẹ̀ mi sàjáde máa dì ní yóò máa ní ó yẹ ká ti ra mọ́tò bàbá rẹ̀ rà. Àwàmọ́yà kọ́mọlé kí ó fẹ́ gbọ́kọ̀ lọ́wọ́ tó fi ọ̀pẹ́rẹ́sì àfa rẹ̀. Ó fẹ́ fọkọ̀ wóbìn lọ lálẹ́.
N ti ń wá kásí náà nù. Táwọn àṣebáníyà ń jìyà ọmọ akéwòn ń dín tàgíà fìlà fìlà ní tẹ̀ yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ tẹlomi fi dà fà àgbà kò dérò yìí tẹ kú. Àbọ̀ nkọ́ yìí ni tẹ́ǹkẹ̀rẹ̀ kẹ́ẹ̀dẹ́ yìí ni. Bàbá ẹ bínú ṣèkú wa n tó máa ra ẹjọ́ máa dé àbúrò ni pé kì í gbó bọ̀rọ̀ wọ́n lò níbi tó tẹ́ lọ́rùn kò sáà tí ó sì bá mu àbúrò alájí àgbà sì fẹ́ sí i la ètò ìwà gbámú ìkànnì ògbámú ó lè ní ẹ̀yà ẹ̀ sì gbá wọn àfọ olè lónìí.
قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة.
Bàbá ìkànnì àwọn àfa ńláńlá torí bí alájí àgbà torí bí àwọn bàbá Ọlọ́run fún alálùbáríkà wọn.
آمين.
Sliudeen ìkànnì àwọn àfa ó lè mi wà ní jẹ́ nàka nítorí ìdẹ̀kùn gẹ́rẹ́ àní ọ̀rẹ́ ìdọ̀ àlẹ́ ilẹ̀ ara gbé látòkè yá Habib.
يا حبيب القلوب من لي سواك.
Rọ́bì àtúndà àdàwíyà onímọ̀ ké.
ارحم اليوم مذنبا قد أتاك.
Sèbáyìí ẹ sàárè rẹ̀ ẹ débẹ̀.
أنت سؤلي بغيتي واعتمادي قد أبى القلب أن يحب سواك.
Mo ń bọ̀ ọmọdé yìí tọ́ba lọ bẹ̀ jọ ní jẹ́ ń dákẹ́ bọ̀rọ̀ mọ́.
ليس سؤلي من الجنان نعيما غير أني أريد لأراك.
Minal. Ló bá sùn nu yàrá ẹ̀ jẹ́jẹ́ bàbá olè kẹ̀ já wọlé ni. Àáfàá ti sùn. Olè bá wọlé báyìí olè wá sáàtì ilé ó wá jí kò wá sọ̀rọ̀. Olè wá rí nǹkan kan kó kò lẹ́rù kò ní tí ó kó. Olè wá lọ wá rọ̀ ma. Ó ní bó lọ́ lọ olè. Ya Habib al-qulub.
يا حبيب القلوب من لي سواك.
Àáfàá náà ní jáde oníjẹ́ mọ́ lọ rí nǹkan kó lọ́ọ́ rí nǹkan kó. Ẹ̀yin délé ru akó mọ̀ rí nǹkan kó. Ó lọ lásọ nípa tó ní mo ní nǹkan mi mo ní Ọlọ́run.
ارحم اليوم.
Ó ní kí lọ ní kí n kó nílé rẹ ọ̀lọ́njẹ. Àáfàá ọ̀dà lọ́sàlùwàlá lọ́sàlùwàlá ló bá sàlùwàlá tájọ yẹn náà fi làrákà méjì méjì la ilaha illallah. Yóò gbọ́ wọlé olè ẹ má bínú o. Yóò gbọ́ wọlé olè lábáyé níbi tí a ti bá ara wọn ní máa bọ̀ ọ̀káàbọ̀ máa wulẹ̀ máa rọra. Olè níbo la dé onísọ̀rọ̀ ibi tá a dé tí yóò bá fi ẹsẹ̀ rìn yóò rìnrìn 40 ọdún.
الله. ارحم اليوم.
Ibi táwa ti nàjú ni.
مذنبا قد أتاك.
Ṣùgbọ́n lórí nǹkan kó lè má rí nǹkan kó. Ló bá di wọ́n yẹjú tí wọ́n yẹjú tẹ́ ń bẹ̀ ó bá tún gbọ́ lè la bá ìfìhàn. Wọ́n kàn dé ha lè ní nǹkan dé oníjòkó ń bẹ̀ ó bá lọ. Nísìnyí báyìí ìwọ náà rí nǹkan kó lè mo kọ́ ọ ní kí mo kọ́ ọ lọ́lọ́run.
الله.
Èyí afẹ́ àtẹ̀mẹ́lẹ́ àdúgbò kí lẹ ní kọ́ ọmọ àdúgbò. Ẹ̀yin lẹ́ni wọ́n bá yín sọ̀rọ̀.
ارحمي.
Kí lẹ ní kọ́ ọmọ àdúgbò. Àwọn bàbá bàbá yìí wọ́n kódà olórí ibùsùn tó lóye látara wọn. Ẹtọ́ fẹ́ máa gbé eégún wọ́n sọ dé èèyàn. Ẹtọ́ fẹ́ máa sọ̀rọ̀ wọ́n sọ dé èèyàn. Díẹ̀díẹ̀ ní ẹ̀tọ́ wọn ṣe fi dé èèyàn. Ẹ̀yin ò wá dé èèyàn sọ dé èèyàn. Ẹ̀rọ àdúgbò sọ dé ní mímọ̀. Ọ̀rẹ́ rẹ bọ̀ ọ̀rìn kò tára rẹ màlúkùránì wọ́n á dọ̀mù tí látara tiẹ̀.
يا حبيب القلوب من لي سواك.
Ibi tá ti rá bàràkà dé.
ارحم اليوم مذنبا قد أتاك.
Ẹ̀yin bá yóò bá níbi òní sọ̀fọ̀.
أنت سؤلي وبغيتي واعتمادي قد أبى القلب أن يحب سواك. قد أبى القلب أن يحب سواك.
Níparí ọ̀rọ̀ mi.
إن الحمد لك.
Àtúkà má dáwọ́ Ọlọ́run lóhùn.
لبيك قد لبيت لك. لبيك إن الحمد لك. والملك لا شريك لك. ما خاب عبد أملك.
Amalak, amalak, Hamza, gbogbo ẹrú tó bá ti lè ran kàn wọ́n lọ máa xaaba kò lè kófo. Àfẹni tí ò bá wọn pọ̀ nbẹ lókùn ni ó kófo. Tí ẹ bá lè gbà pé Ọlọ́run ló lè ṣe, kò ní fọ́ bólẹ̀. Ọlọ́run forí jìn á.
Àmín.
Àlàfo oorun sí kí wọn tó gbé sáfù, ìṣẹ́jú mélòó ni?
Ní ìṣẹ́jú 10.
10 ni. Olóògùn Ọlọ́run, àwa náà á bá wọn níbẹ̀ lẹ́sìn.
والملك لا شريك لك.
Ẹ̀yin tẹ́ ìlàdúgbò sẹ́ẹ̀ bínú o. Bàbá mi náà bẹ ní jòkó. Bàbá náà bí náà sì wà ní jòkó parí.
والملك لا شريك لك.
Àbí?
ما خاب عبد أملك.
Àwọn kan bẹ wọ́n ní ká má wọṣọ damask mọ́, pé tí bá ti wọ̀ aṣọ àlárì kò dáa, báyìí báwọ̀ yóò wọ̀ náà. Àáfà kan ní ẹ̀sìn mi ẹnu yín, ẹ̀sìn mi ẹnu yín, síbẹ̀ fi rán fìlà, wọ́n náà fi ń dé fìlà. Ó ní máa ká ní kàfíìrù wo haram fakọ̀lì lu wo haram. Òfin tó mẹ́ni tó fi dé fìlà náà lọ́mẹ́ni tó fi dágbádá.
أنت له حيث سلك لولاك يا ربي هلك.
Àti Yorùbá náà mi ti lọlé. Àwọn nígbà kan bọ̀ lórí àwọn èèyàn, lórí ọmọ èèyàn ẹ̀gbọ́ yẹkùnù aláàkú rajul ala yadi zawjatihi wa waladihi wa abawayhi wa abawayhi wa abawayhi. Bẹ́ẹ̀ yẹn ó bá parun, ọ̀nà mẹ́ta ni ó ti parun ló bí kú ànfúsàkúntọ̀ nkéwù.
أكرمكم الله.
Kí nǹkan tú díẹ̀. Wọ́n ní ìgbà kan bọ̀ tó bá dé lórí ọmọ ẹ̀dá tán, yóò máa rí ìparun látara àyàwó ẹ̀. Ẹjọ́ ẹjẹ́ ń tú yìí délẹ̀. Èyí yóò máa dààmú ara àyàwó ẹ̀ ni ó ti ṣe àgbákò. Ẹ kọjú síbí, àtàrà ọmọ tó bí, àtàrà bàbá àtìyá rẹ̀, ọlọ́mọdé àṣàgbákò.
آمين.
Ẹ̀sìn amínà ẹ̀.
أنت له حيث سلك.
Yukallifuna ma la yutik. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ń tí ò lágbára ni wọ́n gbé kọ lọ́rùn. Ìyàwó máa lantẹ́ lágbára bọ̀ yín lọ́rùn. Tẹ́ ẹ bá fẹ́ parun ẹ yẹ. Ọmọ tẹ́ ẹ bá ń fẹ́ lọ́wọ́ tí wọ́n ti dìmáàdì fún tó lè pa ọ́, má mánéjì ẹ̀ jí ó máa lọ ni. Bàbá ọmọge tí wọ́n ti ń complain, wọ́n lọ ti ralẹ̀, wọ́n lọ táìsì yàrá rẹ̀, mo débi fóòmù rẹ̀ ọ̀gá yọ ni ó máa lọ ọ́ pàdé tó lórí ẹni tí ó tẹ́ lọ́rùn. Níbi òun tẹ obìnrin lọ́rùn, wọn ò ní jèrè ẹ mọ́. Ẹ má bínú o, ṣe kàyọ́kù àbí ń dákẹ́.
أنت له حيث سلك لولاك يا ربي هلك.
Ẹ̀yin ní bá sọ̀rọ̀ yẹn, ọ̀dọ́ tẹ wá ń bí wọ́n tẹ obìnrin lọ́rùn, owó tó lè kánlé bàbá rẹ ní obìnrin. Ńgbà tó bá fẹ́ ra fóònù ₦500,000, ilé bàbá rẹ ti ń jò ilé owó ìkan, ọwọ́ lọ fẹ́ tẹ́ ilé lọ́rùn bí n pé bí ah, my dear, I love you torí tọrùn òkú rẹ̀ wọ́n gbé wá níjọ́ kan ọkàn sí òfò dànù.
أنت له حيث سلك.
Ẹ kọjú síbi ẹ̀yin ọ̀dọ́kùnrin. Wọ́n ní wàhálà ó tún máa wá látara ọmọ téèyàn bí. Téèyàn bá tẹ́tí sọ́mọ sí èèyàn ní bọ́lọ̀ dáadáa. Do your best and leave the rest. Ọmọ rẹ mọ béèrè tó lágbà. Ọmọ ọdún kan tẹ́ ń sọjọ́ bí fún só ti dàgbó ti wúlò. Tẹ́ ń sọjọ́ bí fún ọmọ ọdún kan tẹ́ lẹ́ra gift yẹn ń pè nǹkan káàkiri àdúgbò, só ti dàgbó ti lálùbáríkà. Wọ́n ẹ mọ wèrè nínú oyún. Ẹ mọ tí ó yà tẹ́ ń dirun fọmọdé tẹ́ ń gborí wọn bọ̀ náà. Bàbá náà wà lọ ṣòkòtò mọ́ bí ó ń jó láàrin ọmọ wẹ́rẹ́ wọ́n tó yẹ kó padà nù yìí. Ó lọ sọjọ́ bí fọmọ, ọmọ tí ń tọ́ ara, ọmọ tí ń de pampasì.
Èyí ò máa rí wàhálà látara ìyá àti bàbá. Ẹ̀yin òbí tẹ́ wà níbi, ẹ má gbin tó lè kọ́ ọmọ yín lọ́rùn, ẹ má sọ ọ́ dòlè. Ọmọge tó dé tó ní màmí ẹgbà ẹgbà ẹgbà, fóònù ní ẹ máa fi rìsíìfù kọ́ọ̀lù, iṣẹ́ wo lọ wá fún? Ìdí rẹ ní tàjẹ̀. Oúnjẹ ọmọ kan, ìdí rẹ ló ń jẹ, òfò ló ń jẹ. Gbogbo ẹ̀yin òbí tẹ́ bá ti gbé pressure lórí ọmọ wọn dòlè. Bàbá òbí ìyàwó ẹlòmíì ló sọdọ lórí ibú. Wọ́n máa sọ mọ́tò ni wọ́n fi gbọ́ ọmọ wa wálé o, gbogbo ará àdúgbò tí lọ́kọ̀ tí sẹ́kọ̀ lọ́ọ́ dalẹ̀ ní kọ́kọ́ pàyà tiẹ̀. Kí ló dáwọn òbí dákẹ́? Kó máa bá aláàmú lọ báwọn.
يا مخطئا ما أغفلك.
Ànábì wa parí ọ̀rọ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹ sì yóò mọ̀ ànábì dáadáa. Wọ́n ní fàyàdì kúlẹ̀ mọ̀dákìlẹ̀ lẹ́tí yẹ̀dẹ́bù fi hà dínúhù. Fàyà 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 àlékù. Nígbà tó bá ti di pé ẹgbẹ́ pẹ́jọ lọ́mọ lórí tẹ kọjú síbí, yóò wà lọ kojú wọn tí ò lágbá. Ìgbà lọ́mọ mi ò lọ sẹ́sọ, yóò wá kú sáájú òbí ẹ̀. Ọmọ mi ò dòlè, wọn pàdánù. Ọmọbìnrin mi ò daṣẹ́wó, yóò wá gbárùn wálé. Tó bá rí bẹ́ẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta ẹni ẹ sá fún. Tóbìnrin bá ti béèrè ńtọ́ ni mọ́fẹ́ mọ́, ṣé kò tí ì wọlé tẹ́lẹ̀ náà? Ẹ gbọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní dìbàdì fún tó le. Ó ní kẹ́tù ṣe introduction, ọ̀rọ̀ aṣọ bọ́ọ̀sì 10. Adákẹ́ni kan wọ̀ lọ́fà àjò ìwọ̀n nígbàgbé mi láì. Ọmọ àkàbà ló ń fẹ́ fẹ́ yàwó. Ní a bá ní kí wọ́n kán lọ sọ fún wa. Ní a bá mú wọn èdè. Ẹni tó kà fún mi náà ní sábàlá. Pọ́ìntì àkọ́kọ́ ẹ̀ máa ti àkọ́kọ́ ni pé a wà yọjú ìró aṣọ 21. Kò tí ì ṣèyàwó o. Ẹ tí ì gbọ́n pa iṣu tí wọ́n fi jíṣẹ́ fún lé iṣu ọ̀fà 10. Wọ́n kọ òróró jẹ̀ríkà 4. Wọ́n kọ gbé epo pupa bí ẹni pé wọ́n fẹ́ gbẹ̀jẹ́ bí ògún. Wọ́n sàkọ́kọ́ kúkọ kalẹ̀ rẹ́gẹ́dẹ́. Mo ní wọ ọkọ sọ ọmọ tó ṣe mọ sọ ń pa lórí introduction mọ́, mọ sọ ń pa sádàkẹ́ ẹnu rẹ̀. Sọ ọmọ ti wọ ọ́nà lówù ọ̀hún. Pàtó yá àwọn bá ní ọ̀ wá yọjú mọ́ lọ sí dágbálẹ̀. Bùkátà lẹ́yìn kọjá tí a wọ́n fi bẹ̀bẹ̀ kẹ́yìn ni. Ẹ̀yin òbí tẹ̀ ń kọ́ nǹkan burúkú lórí ọmọ, kí ni ẹ kọ́ lórí ìtẹ́tẹ́ fi ọ? Ẹ kọ́ bàtà bàtà kókó nǹka ṣù kankan rẹ́gẹ́dẹ́. Àwọn akọ mọ́ọ̀tì kírètì 4, Fanta kírètì 10. Àwọn akọ mọ́nítọ̀ Five Alive gbogbo exotic. Mọ̀nìmọ́tò ni ó rù yìí lọ, wọ́n lè rú wọ̀. Àsìtẹ̀wá fẹ́ pààyàn jẹ́ kí pressure dínkù. Ẹ̀yin obìnrin nínú ṣé ẹ fẹ́ sọkú ọ̀sẹ̀ gẹ? Ẹ má fi wàhálà pa ọkọ yín. Wọ́n ti ní parun ọkùnrin ọwọ́ yín ní ó ti wá ọdún tí ọkọ rẹ̀ ní bàjẹ́ látọwọ́ rẹ̀. Ìwọ sọ bẹ́ẹ̀ kápẹ́ láwọn ọmọ obìnrin àlìjẹ́nà ní ọ. Ọdún tí ọkọ rẹ̀ ò ní bàjẹ́ látọwọ́ rẹ̀. Ìyẹn fún ọbẹ̀ náà ń kùn. Owó ọbẹ̀ fa. Ó ní kí ni ká fi ṣe? Èmi ní ká fi 5,000 ṣe. Ah, 5,000 kó tó rí ó gbé sọ́kàwé. Ní sẹ̀mọ́ tí wọ́n ń bù tó ń bù tó ń ranjú tó ń bù òkèlè. Gbàtọ́kọ̀ rẹ̀ ń dààmú rẹ̀ báyìí, ń tọ́ ara níbi títí ṣe dígà báyìí ni. Tọkọ̀ rẹ̀ ń ṣe ọ̀kadà tó jí ní 2:30 tó yí lọ, ó wá dé ó fún ọ ní 5,000 fi ń sọ wẹ́wẹ́ ṣe táàbì ṣe bẹ̀ ni. Kí ló fi ṣe sọ́pà yẹn jẹ ni? Ọmọ iye ibi tó yí àdúgbò ní kó tó pa 2,000. Ọlọ́pàá tún wọn tún gba wábẹ̀ fún wọn tó fọ́ ní etí, wọ́n yọ kọ́kọ́rọ́ ọ̀kadà rẹ̀. Ó dé kò lè rò fún ọ, ìwọ náà ní pé bí ṣe ń jẹ àmàlà ní padà, etí rẹ ti gún, wọ́n ti nà kọjá kádàrá.
يا مخطئا ما غفلك عجل وبادر أجلك.
Ibi ọjọ́ bí ànábì làwọn àbí.
Sallallahu alaihi wasallam.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ létà. Ó kábílẹ̀ bẹ́ẹ̀ ti Yorùbá ànábì o. Mẹ́ta ni ẹja fura sí. Ẹ̀yin obìnrin nínà, ẹ sì má dẹ ọmọ yín sí àwọn bàbá wọn mọ́. Torí parun bàbá ọmọ wa látọwọ́ ọmọ. Ẹni bíi kíni? Ẹ dá mi lóhùn.
Ọmọ rẹ fẹ́ ṣèyàwó, bàbá rẹ ní fàràǹdà láti ṣe olùlọ́ba yarí ọlọ́fọ́gò. Ẹ wá ń taari ọmọ sí bàbá ọmọ náà ń pokùnso ìyàwó họ́ọ̀lù ní í ṣe àmọ́rú ọmọ tí ó fi bí. Gbogbo àwọn tó ṣèyàwó bàbá wa ní pálọ̀ ní fàràǹdà lálálùbáríkà yìí tí wọ́n sọ̀rọ̀ wa lórí ilẹ̀ ládọ́mi ní bẹ́ẹ̀dì lónìí. Kí lè ń bá ká? Ẹ̀yin ọmọ tẹ̀wọ́n bẹ́ẹ̀ ní náà sẹ́ẹ̀fẹ́ pa òbí yín run? Wọn ò dá mọ́ o. Ntí wọn bá lágbà ni ẹ béèrè lọ́wọ́ wọn. Tọmọ nù, tọmọ nù. Gbàtí dáàdì mi fẹ́ lọ bọ́lọ̀ rahimahullah, àwọn apè ọ̀rẹ́ mi kan waziri mi ní nísìn ló fi jẹ waziri. Àwọn àni sọ̀rọ̀ àfa àfi tí ò bá fẹ́ lọ́lọ́run ò ní fún un. Ìyẹn wa ní kí ló dé? Wọ́n lè ti ń dé. Àwọn ọmọ sọ fún un kò dà mí láàmú rí ní tí bá ṣe ti yọnu sí báwọn. Kí ló dé ń dòbí yín láàmú? Kí ló dé tẹ̀ ń kéré òbí yín torí pé wọn ò lówó lọ tẹ̀ fẹ́ pa ń kú? Ẹ̀yin ọmọ là ń bá sọ̀rọ̀ torí bàbá rẹ̀ ò ní mọ́tò. Àwọn ti lọ rẹ́ǹtì bàbá kẹ́ àgbàkadà rẹ̀ àsìléyà ọ̀ síléyà ẹ̀ tí òbí ọ ló ti bí ọ wọ́n lọ́mọ bú wọ́n ní àsìbí rọbí. Ee wọ́n ní àsìbí. Mo fẹ́ rábà nánu. Ẹ jáde jamu jamu yẹjọ jamu ìparí ẹ̀. Ó parí. Àwọn tó ní mọ́sálásí wọ́n náà fún mi ń ṣẹ́jú 10 ní yọ̀ǹda lèmọ́mù ṣe àbí ẹgbẹ́ yìí lẹ dọ̀mí yìí la wà yìí, tẹ́rítìrì yìí la wà yìí, ṣé bẹ́ẹ̀ ni fi ètò dà ó parí. Èmi tọ́ bọ ada aládàá àwọn tí wọ́n ní adá náà fún mi ń ṣẹ́jú 10 sí ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn.
يا مخطئ ما أغفلك.
Ẹ jẹ́ tí wọ́á sọ ọ̀rọ̀ kan lọ́dún tí mo fẹ́ tí mo parí ní mahad, mo wà náà tálàjì àgbà ní kó wa lọ Cairo. Àwa sáré sáré owó wa pé bóun là á wà sí i. Dáàdì mi ní fọkànbalẹ̀, bóyá ọ̀sìn náà tí lọ bóyá ọmọ ọ̀ràn yàn láyé rẹ̀ ni. Bẹ́ẹ̀ yẹn fi tí o bá lọ ní ìràn wa lónìí kò ní di ọ̀la kí n tó fún ọ lówó, kò ní di ọ̀la. Ìyẹn bá tún lọ bá wọn. Gbàtó yá àwọn Ansarudeen Zamfara ní Gùsọ ní ẹ bá ní kí n tún wá ṣe màálìmù lọ́dọ̀ àwọn. Bá tún ní à alájẹ à ní jòkó, gbogbo àbúrò rẹ ni wọ́n jìnnà sí ọlọ́jọ́ orí, Ọlọ́run fọmọ dàmí láàmú díẹ̀, ìwọ náà ní rí pé àtàrà Gùsọ àtàrà Kánò wọn máa bọ̀ ọlọ́fà ní. Bá tún jòkó níbi tá ẹgbẹ́ mi ti sán à tán gẹ́ fìlà títí tí a bá wálé ọdún tó ojú mi mọ yí báyìí. Tó sì jáde léke ó tó rí mi mú yanranyanran, wọ́n bá tún dá mi dúró fi bá tún dúró sọ́nà wàá gbàdúrà lónìí. Kí ló dé tẹ́yìn fẹ́ pa àwọn òbí yín run pẹ̀lú wàhálà? Àbí déédéé tó lòun nílò fún àwọn, kí ni wàhálà orí ibú tó fẹ́ pòbí rẹ̀ tó wà ń pòṣèré yìí dẹ̀? Ọlọ́fẹsẹ̀ yẹ wọ́ pa àmọ́ bàbá rẹ̀ náà ní màlúù ẹran tá à ń sìn lágbára lápá o. Bàbá náà ó ní mo ti gbogbo ara ayé ọlọ́ọ̀pá ara ayé mọ́. Pàrọ̀ àdúgbò ọ̀pára àdúgbò pàrọ̀ àká yín. Níjọ́ náà lọ bàbá ọmọdé yìí ló ní kí n máa bọ̀ ní Zamfara. Wọ́n síbí. Aláti àmì òní ìmáàmù gbogbo Yorùbá ní Zamfara State. Àwọn náà òní èmi mo bí. Àwọn ní mo máa lọ ibẹ̀ ni mo gbọ́dọ̀ dé lọ́ngbà náà. Náà bá ní ìmọ̀ bọ̀ dáàdì mi ní jókòó ta ni kí n máa pè ránṣẹ́. Lónìí wá ń kọ́ ẹ̀yin ọ̀dọ́ ní ń bá sọ̀rọ̀ yìí tẹ́ ń la gidi sàn tó bí ọjọ́ iwájú yín ni ẹ̀ rà. Tí wọ́n bá ní ká lo nǹkan tẹ̀yẹ̀ máa lo sẹ́kù ni èmi fẹ́ lo sẹ́kù arọ́ àti nígbọ̀n rẹ ni kí wọ́n fẹ́ lọ dẹ lóhùn. Ìyá yára fáfá ẹ̀ yára ẹ̀ kásẹ̀ lẹ̀. Àwọn ọ̀gá rẹ nínú ṣe sùúrù tẹ́lẹ̀ wọ́n ti wá tú ọ́ lẹ̀ ní ẹsẹ̀. Díìtì rẹ̀ ni kò gbọ́dọ̀ mọ̀ sí ìparí ẹ̀ ẹ̀yin òbí ẹni náà Sẹ́ẹ̀fẹ́ kọ́ máa yín máa rí i sá? Ẹ̀ dáhùn. Ẹ má gbé tó lè kọ́ wọn lọ́rùn. Ó wá pọ̀ mọ́rẹ́gúnlẹ̀ ilé alóde ẹ̀rẹ́ rẹ̀ ẹ̀ sì orí ibú lẹ̀. Sọ lẹ́yìn pé wọn ò rẹ́ran wọn tún abẹ́rẹ́ wèrè. Ẹ wá ọdún lóde tẹ́ ẹ bá lè pẹ́rẹ́ ẹ ṣáàjà kásásọ dùn dùnú. Àná wọn ra màlúù fún lọ́la. Ramadan adó akéèké mọ́lẹ̀ Ramadan ti di mẹ́jọ bá ti mú mílíkì ẹ̀ ní sí oríire nulẹ̀ ẹ̀ sọ ti sẹ́pẹ̀lẹ̀ ẹ̀ náà máa múra wọn mọ̀ jọjọ orí ibú lọ́ntì ẹ̀ ni. Àwọn ìyá ajọ́ alálùbáríkà ọrí fún ọrí fún àdúrà ni wọ́n mọ̀ sí. Ha, ọkọ mi sọ́ọ̀sà ń bẹ dáadáa, ṣé ìwà àtìyàwó èrè òsájà ẹ̀ sórí ẹ̀ yá gidi nù yàtọ̀ sẹ́yìn yí ìyá ajára bùkà tẹ̀sẹ̀ kún ẹ̀. Tọ́ ọ bá ti sínú wọn mọ̀jẹ̀ ó dùn ọ́. Tọ́ bá wà nù wọn nìkan ni wọ́n fajúro kò sì ní mí la èmi ń lọ tèmi nà.
ما غفلك أجي وبادر أجلا.
Ẹ̀yin ìyá zamani wọ̀nyí. Wọ́n wá pe àná rẹ̀ kò ní dá fún ọ. Ọ ní jèrè wà náà wèrè yìí. Nígbà tí mo ti fọmọ fún ọ, bó ṣe mílíkì ọ̀fìn ránṣẹ́. Sùmọ́mọ́ rẹ sì ń jẹun yó. Faramọ́lé ọkọ rẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ kú ní ọkọ tẹ́lẹ̀ lọ wo ọmọ nílé ọkọ rẹ̀. Ṣé ìyẹn kú tán bẹ? Ìkànnì. Ẹ fi lé ọkọ lẹ̀, ẹ wá kó lọ lé ọmọ yín tó bímọ sílé ọkọ tiẹ̀. Àgbàtọ́ ọmọ yín kẹ́ tó kú òun bẹ̀. Wọ́n fẹ́ sunrun mi kò sáàyè. Àgbà tí wọ́n fún ọ lóògùn oorun ìyá ìyá. Wọ́n kàn fún oògùn oorun sínú àmàlà fún wẹ̀rẹ̀ ni. Kó tó jí wọ́n ti parí gbogbo tí wọ́n ṣe lórí ọ̀run ṣe.
مخطئا ما غفلك عجل وبادر أجلك واختم بخير.
Wọ́n lọ jẹ́ ń dákẹ́ mọ́. Bàbá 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 sẹ́fẹ̀ yìí ni níjọ́ àná yìí wọlé ọkọ ọmọ rẹ yóò dúró síbi ilé kẹrin yóò ní kó lọ pọ̀ ọmọ rẹ jáde wá ni. Ẹ wo ibu tó kún ayé lónìí, ìyá ìyàwó ní wà wọ sinmi, ìyá ìyàwó yóò wọ sinmi nínú ilé ọkọ ọmọ rẹ. Lọkọ bá dé ọkọ tiẹ̀ tí mo ti yóò bá rìn padà dìde. Ó ní màmá ẹ sọ́ra yín o, mi ò nọ́mà o, èmi ò gbàgbàlagbà o. Ọkọ ọmọ yóò gbé súnmọ́ ọ̀nà. Ọkọ ọmọ ló yanjú rẹ ojú tì ọ́. Kára yẹra bànà ẹni kí tún ní jẹ̀mọ́ tẹ́ ẹ bá ti fọmọ lọ́kẹ́ bẹ́ẹ̀ lọ́kì bẹ́ẹ̀ lálùbáríkà. Èwo ló ń yà tẹ́ ẹ lọ sùn takaka hárùn ẹ̀ mọ̀ ìyá ìyá òtakaka hárùn ẹ̀ mọ̀ lórí bẹ́ẹ̀dì ọkọ ọmọ rẹ. Ọkọ wọn pé sọ fún màmá rẹ n ti ń dánwò lọ́ìdẹ̀ yìí yóò ṣe àgbákò. Ẹ̀yin lè fẹ́ lọ tọ́jú ọlọ́mọ sẹ́yìn lẹ tọ́jú ọkọ rẹ náà èyàn kú tẹ́lẹ̀ wọn bí wàá ti pẹ́ ẹ̀ ní tìjú ẹ̀ ń wọ sinmi lójú ọkọ ọmọ yín alájọ òun ṣe bẹ́ẹ̀ náà fi lálùbáríkà ẹ lọ padà ẹ jẹ́sìn ọdún yìí la dòkóló fi sílẹ̀ ní káàfà ẹ lẹ́sìn báwọn. Ilé ìwẹ̀ kẹgbẹ́rẹ́ ni ẹ ń lò ibẹ̀ ni ìyá ìyàwó náà ti wẹ̀ àwọn àjọ ń pàdé pẹ̀lú ọkọ ọmọ pẹ̀lú sinmi láyà. Ìyá yìí ti tàkà ń tiẹ̀ ìwọ nìkan lọ fírì gbogbo àyókù wọn ò fírì. Ẹ máa tá bírọ́bírọ́ òun kẹ́ máa yókù. Àwọn ṣàdúrà ń lọ nínú ẹja tí wàá dùn àwa.
Àtẹwà àdúrà wa.
Kí ló kọ jọ̀wọ́ àjẹmọ́ wa? Àwọn abrar al-adabi inna al-abrar lafi na'im. Allahu akbar. Asalatu fi ń ṣe Ọlọ́run. Tínú rẹ bá dùn sí jòkó ètò ọba ní 1,000 tọ́lẹ̀ mu wá tọ̀ ní sí ọmọ rẹ lulẹ̀ pé mo sí owó náà lóde máa mú bọ̀ kọfí sórí tébù
1,000.
Fún jọ wa yìí Yóò dà fún afa àbúrò ọkọ ìyàwó tí múra kọ́.
Jọ wa yìí. Mọ́lẹ̀ Habibu.
Mẹ́rà bíbò rẹ wa ẹ ní parẹ́ òyà ẹ kò sí mọ́ 1,000 sí mọ́ ọkọ ìyàwó dàbọ̀ síbí gbogbo tó bá ń lónìí yóò dà fún yín VP ẹ ní parẹ́ bàbá ẹ ní parẹ́ imam ẹ mú wo tí 1,000 ti tẹ 500 kó máa bọ̀ chairman ọ̀dà wá alága làwọn náà lónìí wọn lọ́ọ́ máa kí ó ní alága ẹni tí ò tó nǹkan ẹgbẹ́ kì í gbé kíní kọ́rùn àwọn èèyàn ti náwó kẹ́tọ́ dé 100,000 ti ná tiẹ̀ 200,000 ti ná tiẹ̀ èló lẹ́ fi lẹ̀ alága lẹ́yìn náà àáfàá yìí gbọ́n gbogbo ọmọ kẹrẹ ló yàn lálága àwọn tí ò lè kọ̀ sí lẹ́nu bó ti yẹ ká máa ṣe èló lẹ́ fi lẹ̀ owó èló lẹ́ fi tẹ̀ èló 40,000 naira.
Allahu akbar.
Ẹ wá, kí ló kọ yín? Yusuf. Ọmọ Ìjẹ̀bú ni ọmọ bàbá wàlá sọ́fà
يعطيك ربك فترضى.
Sẹ́ẹ̀rì dédé ń tágbà lọ́wọ́ olówó tá a sì kéwké fún un síbí iná ọmọ wa ń fún ẹ kó tún fún wa, yóò tún wá kọ́kọ́ yẹn náà lójú àgbo, yóò yẹn kìtọ̀, yóò gba máìkì lọ wa, yóò àmọ́ ṣe báyìí. 5,000 ló fẹ́ dákọ̀. Ògidì ògidì tìbí lọ́nà bíi tá a ti kéwú. Ẹ jòkó ayára kan náà ẹ̀ ní parí. Àwọn bàbá wa ní o dín bì 200 máa bọ̀, yóò dórí tiẹ̀ náà, yóò dórí rẹ̀. Nakib la ọmọ yín ni kíìmù gbogbo zúra àbí àdúgbò lọ́dọ̀ ọlọ́ 200 máa bọ̀ tó wọlé fúnlé kéwu wa. Ṣé ẹ fẹ́ sẹ́wó ni bàbá? Mélòó lẹ fẹ́ mú bẹ́ẹ̀? 200 lẹ fẹ́ mú. Ẹgbà ẹ jẹ́ mi ló sọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ lẹ́rí. Ẹgbà 100 máa bọ̀, 100 máa bọ̀. Ìwọ́n tó àbá lọ́mọ súnlé ọkọ ọmọ rẹ tí Tinubu bí ọ dídẹ mú wa. Olóko bàbá nù six sọfún yìí lẹ̀. Wọ́n ó yá ẹ̀yin ọkùnrin ní 100 lọ́wọ́. Kódà bó sọ wọ́n tó àfikún ọ̀kadà máa mú wọ̀ wọ́n jèrè ₦50 máa bọ̀. Tó àbá yọ ọmọ kàtá ₦50 máa bọ̀. Ẹ bàbá yányán 50 wàásù lẹ́ mú wa. 100 méjì ni wàásù méjì 100. Ó yá ₦20 máa bọ̀. Ó dórí tiẹ̀ náà ọ̀kàrí.
Ìyá fọ́tò.
Ìyá fọ́tò.
Gbogbo súnmọ́ra ó kéré o.
Fọ́tò súnmọ́ra.
Ó kéré o.
Màmá ìrora rìn tí jẹ́jẹ́ ni ìrora máa lọ. Máa mú tó ọba ní lọ́bọ̀. Ẹ káàrí èèyàn ọmọ wa, ọmọ súnmọ́ra kọ́ yìí ni. Ẹ ní láárí tó pọ̀. Wá ẹ nù là kíkí. Ìbọn ìran ọmọ araba ọlọ́ba kára sí kí á ti gé wọn.
Àmín.
Ọlọ́ba kára sí kí á ti gé wọn.
Àmín.
Ọlọ́ba kára sí kí á ti gé wọn.
Àmín.
Ọlá yìí ọ̀nà tí wọ́n gbà gbà pé Ọlọ́run. La ilaha illallah Allah Allah la ilaha illallah Allah akbar. Pẹ̀lú ohun tó máa gbọ́ tó bí ó sì máa dà lójú rẹ̀. Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. هو الله أحد.
Ẹ wá kó owó lékè òní. Subahana rabbika rabbil izzati amma yasifun.
سلام على
Tẹ́wọ́ àdúrà rẹ̀. Ìwọ́n tá àdúrà rẹ̀ bá ti gbà tẹ́tẹ́wọ́ rẹ̀. Tọ́lá mi ò ní òní ìdí àdúrà mọ́. Kátó kí n ta fẹ́ kéde lẹ̀. Ìwọ lọmọ tó tọrọ. Ẹ mọ̀ kúrẹ́ mọ̀ kúrẹ́. Ìwọ lọmọ tó tọrọ o. Ọ máa ṣe sàárà rẹ̀. Bisimilayi alama yá máa yá mo fa àtọ́ yẹ.
يا دافع الآفات ويا واكي المكافات ويا كريم المكافات ويا معيل العفات ويا ولي العفو والمعافات، صل على محمد خاتم أنبيائك وبلغ أنبائك وعلى مصابي أسرته ومفاتن أسرته ولغات الشياطين وزوات السلاطين وعينات الباقين ومعاناة الطاغي ومعاناة العادي وألوان الموادي وغلب الغالبين وسلب السالمين وهي المختار وجل القتال وجل اللهم من جار المجاورين.
Wọ́n tó bá tọrọ nǹkan máa bọ̀ á bí.
وأخرجنا من ظلمات الظالمين إلى ذلك الصالحين. اللهم اغفر لتربتنا وقربتنا وغيبتنا وأوبتنا ونجعتنا ورجعتنا وتصرفنا ومصرفنا وتقلبنا ومقلبنا، واحفظنا في نفسنا ونفائسنا وعرضنا وعرضنا وعددنا وأولادنا وسكننا ومسكننا وحولنا وحالنا ومالنا ومآلنا، ولا تلحق بنا تغييرا وستر علينا مكيرا وجل كسر سرا. اللهم اصنع بعينك وعونك وانصرنا بأمرك ومنك فية غير فية وغاية غير غاية وكن مخاشي الله واكنب مدواشي الآلاء ورزقنا الأداء إنك السميع الدعاء.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم مالك يوم الدين وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.